Ti dé báyìí, a ti dé o. A sọ fún yín pé kẹ́ ẹ fún wa ní àsìkò díẹ̀ ká fi ṣe àkójọpọ̀ kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, kí ni Wùmí sọ. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sílé agodo QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ kúkú ti mọ̀ wá ipe a nítorí pé kérò rẹpẹtẹ lè máa gbọ́ wa tàbí kérò rẹpẹtẹ lè máa wò wá, ká wá fún yín, ká fún yín ní nǹkan tí ẹ fẹ́ gbọ́. Àní ṣe bẹ́ẹ̀ o. La ṣe sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ fún wa lásìkò, ẹ jẹ́ ká gbọ́ ìròyìn yẹn, ká gbọ́ kókó ọ̀rọ̀ láti ibi tó yẹ ká ti gbọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, lẹ́yìn ọ̀rẹ́ yìí, kókó ọ̀rọ̀ tí Wùmí gbé jáde òun la fẹ́ sọ fún yìí o. A ti gbọ́ ìròyìn níbi tó yẹ ká ti gbọ́, a ti mú ọ̀rọ̀ níbi ó yẹ ká ti mú. Àwa lè sọ fún yín sìn pé nǹkan tí Wùmí sọ lélẹ́yìí. Lóòótọ́, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ó fẹ́ jọra wọn díẹ̀díẹ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn ìyàtọ̀ kan tó wà ń bẹ̀ ni pé tí blogger bá sọ̀rọ̀, blogging level ó máa hàn, ó yàtọ̀ sí tí ìbá fẹ́ rìpọ́ọ̀tì ìròyìn. Oníròyìn máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín, nǹkan báyìí ló sọ o, nǹkan báyìí ló sọ o, nǹkan báyìí ló sọ o. Àmọ́ gbogbo àwọn nǹkan tó sọ yìí, àwa ò lè sọ fún yín bóyá òótọ́ ni àbí irọ́, torí pé àwa ò sí ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ gangan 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 òun la fẹ́ sọ fún yín yẹn. Ẹ wá fún mi níṣẹ́jú kan, ẹ má jẹ́ n gbàgbé àwọn iléeṣẹ́ tó ń ṣonígbọ̀wọ́ ètò àbíbò ní ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
A gbọ́dọ̀ sáré polówó ọjà níṣẹ́jú kan, ìpolówó yẹn ò fi ní dí wa lọ́wọ́. Ẹ rí gbogbo ẹ̀yin Muslim, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin yẹn tẹ́ fẹ́ lọ sí Saudi Arabia láti lọ ṣe prayer, ẹ rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin yẹn tẹ́ fẹ́ lọ sí Umura December, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umura Travel wọ́n ní a sọ fún yín pé ó ti yá o. Ṣé mo sọ fún yín pé mi gangan mò ń tẹ̀lé team àwọn Kiblatain, mò ń tẹ̀lé wọn bọ̀ wá sí Umura December. Ẹ̀yin fans wa ní Saudi Arabia, mo sọ fún yín pé ẹ kú múra lẹ̀ o, Quadri Hamzat ó wà ní Saudi ní December lágbára Ọlọ́run. Tẹ́yìn náà bá fẹ́ lọ sí Umura December, tẹ́ bá fẹ́ lọ sí Umura December, ẹ tètè pè wọ́n léṣe Kiblatain, àtẹ̀yìn àti Quadri Hamzat, ẹ jẹ́ àjọ pàdé Saudi ní December fún Umura December yìí lágbára Ọlọ́run. Àwọn èèyàn kan ti sanwó, àwọn kan sanwó lọ́wọ́lọ́wọ́. Ìwọ náà tètè pè wọ́n. Umura December, gbogbo wa, àtèmi àtẹ̀yìn, ẹ jẹ́ àjọ pàdé ní Saudi Arabia, ọjọ́ ti súnmọ́. Bákan náà, wọ́n ní ká sọ fún yín nípa Hajj 2024. Ìwọ tó bá jẹ́ pé ó wù ẹ́ lọ́kàn láti lọ sí Hajj, òfin tíjọba Saudi gbélé lọ́tẹ̀ yìí ó lágbára. January ni wọ́n sọ pé registration máa close. Kó má di pé tẹ́ ẹ bá gbé owó lọ́wọ́, ojú máa ti owó. Ẹ má jẹ́ kó di rushing kẹ́ tó yọjú. Ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain báyìí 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 báyìí, kẹ́ ẹ tètè forúkọ sílẹ̀. Ẹ tètè fi orúkọ sílẹ̀ pẹ̀lú wọn. Pé ẹ forúkọ lẹ̀ pẹ̀lú wọn sìn, ìyẹn ò mí pè kẹ́ ẹ sanwó báyìí, but ẹ pè wọ́n sìn kẹ́ ẹ nìkan kọ orúkọ yín lẹ̀. Anywhere tẹ́ bá ń gbé in the world, Kiblatain International Hajj and Umrah Travel ni wọ́n. Alberta ní orílẹ̀-èdè Canada ní head office wọn wà, ṣùgbọ́n wọ́n ní branches káàkiri Nàìjíríà. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé àtẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì, òun náà ní ọ̀rọ̀ yẹn. Ẹ gba fóònù nọ́mbà wọn tó.
Tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel gangan gangan gangan. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ tá a gbé dé, ọ̀rọ̀ Wùmí, ọ̀rọ̀ tó sọ nílé ẹjọ́ direct tó sọ gangan, òun la fẹ́ sọ fún yín sìn. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín lánàá pé ojú òpó tí clear àti èrè tangible information látọ̀dọ̀ àwọn tó yẹ ká ti rí. A kì í tẹ̀lé ọ̀rọ̀ orí social media, ṣùgbọ́n nígbà míì wà tí pé ọ̀rọ̀ orí social media náà máa ń fẹ́ the same pẹ̀lú ròyìn tó bá lọ ń gbà míì, but bí wọ́n ṣe máa sọ, ẹ ti mọ̀ pé ìtara pé blogger ló ń sọ̀rọ̀ ó ti wà nínú ọ̀rọ̀ yẹn. Now, Quadri Hamzat òun ló kọ mi. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé gbẹ̀ngbẹ̀ yẹn ti dé.
Olóòtú ẹ, àtúntìdé náà nìyẹn. Ká máa kí gbogbo àwọn olólùfẹ́ pátápátá pé a kó àsìkò yìí níbikíbi tí ẹ bá wọ. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú Ayé bọ̀bọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ti pè látà.
Ó ti pè láti ẹ̀kan. Èmi kọ́ ni mo pa Mohbad o, Wùmí ló sọ bẹ́ẹ̀. Ẹ bá wa ká lọ nínú ìròyìn. Wùmí pariwo, ó sọ ẹkún kíkorò, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Èmi kọ́ ni mo pa ọkọ mi o, Mohbad. Ohun tí mo mọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ tó kú rèé. Wùmí, ìyàwó Mohbad, ó pariwo sọ̀rọ̀, ó sọ ẹkún kíkorò nílé ẹjọ́. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tí Wùmí sọ ta fẹ́ report fún yín yẹn, a sọ pé bóyá òótọ́ ni nǹkan tó sọ àbí bóyá irọ́ ló pa, ṣùgbọ́n nǹkan tó sọ nílé ẹjọ́ nìyẹn fún àwọn tó jẹ́ amòfin. Ọ̀rọ̀ kan Wùmí nílé ẹjọ́, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ pé ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé ò kì í jìnnà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà míì ló jẹ́ pé tá a bá dá 20 ọdún, ọjọ́ kan lẹ́kẹ̀gbọ́ pé 20 ọdún yẹn, ọjọ́ Sunday week mà ní ọjọ́ yẹn á ti pé.
Bẹ́ẹ̀ ni.
Wùmí máa sọ̀rọ̀ lọ́ndì 7, Wùmí máa sọ̀rọ̀ lọ́ndì 7. Wùmí ti sọ̀rọ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ìjókòó tí wọ́n jókòó ní ẹjọ́ kòrónà yẹn kì í ṣe ìjókòó láti dá Wùmí lẹ́jọ́ tàbí láti rán lẹ́wọ̀n, bí ó ṣe pé ìjókòó láti wá ojútùú sí kí ló pa Mohbad, kán lè mọ nǹkan tí wọ́n máa report padà fún ìjọba. Àwọn tó dẹ̀ wà níbẹ̀ yẹn, kókó nǹkan tí wọ́n gbé jáde sí Wùmí náà ni pé kí ló ṣe okùnfà ikú Mohbad, nígbà wo ló kú, báwo ló ṣe kú? Ìyẹn ni kókó tí wọ́n fẹ́ mọ̀. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí mo sọ fún yín pé tí bloggers bá fẹ́ report ẹ̀, ó yàtọ̀. Òun náà ní lára àwọn ọ̀rọ̀ tí àwọn blogger tí wọ́n ti gbé, bí wọ́n dẹ̀ ṣe gbé, kò ń ṣe pé wọ́n gbé lásán àbí bóyá wọ́n sọ ọ́ látòrí wọn. Ó ń bẹnu ọ̀rọ̀ tí Wùmí sọ bẹ́ẹ̀ àwa ò ní interest lórí ìyẹn torí pé ìyẹn ń ṣe ara nǹkan tá à ń wá. Ayé bọ̀bọ̀.
Olóòtú.
Òun náà ní ọ̀rọ̀ tí Wùmí sọ nígbà tó ń sọ àwọn nǹkan tó fa ìjà òun àti bàbá Mohbad.
tí bàbá Mohbad.
Ó sọ̀rọ̀ nípa bí bàbá Mohbad ṣe máa ń gbé obìnrin wá sílé àwọn, tó máa ń gbé oríṣiríṣi obìnrin wálé. Àwa kà ẹ́ kún pé ó take revenge látàrí ọ̀rọ̀ tí bàbá Mohbad náà ti fi kàn rí pé ó máa ń lọ bọ́kùnrin mi sùn.
ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ.
So àwa ò kà yẹn kún ròyìn. Àwọn blogger lè kà yẹn kún ròyìn, bọ̀ lọ́dọ̀ tiwa, àwa ò kà yẹn kún ròyìn. Ìyẹn ò sí nínú ròyìn tá a máa máa fún yín. But Wùmí sọ lóòótọ́ pé bàbá Mohbad máa ń gbé obìnrin wá sílé àwọn. Ìgbà tó yá, ọjọ́ kan bẹ tó gbóbìnrin kan wá tí ìyá Mohbad náà rìn sásìkò ní time yẹn, tó ìyá Mohbad gan sọ pé sọfẹ́ máa gbàbọ̀dé fóun. Anyway, ìyẹn ò sí nínú news. Ẹ jẹ́ wá sọ̀rọ̀ torí pé justice for Mohbad yẹn nìkan tá a bá dúró. Èmi kọ́ ni mo pa Mohbad, ọkọ mi, Wùmí ló sọ bẹ́ẹ̀. Nǹkan tí òun mọ̀ rèé. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wákàtí òun ni Wùmí lò pẹ̀lú àwọn tó já wọn amòfin. Ó dẹ̀ sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ tó pọ̀. Àwọn tó wá já wọn kókó kókó inú ẹ̀, torí pé ayé bọ̀bọ̀ sì máa sọ̀rọ̀ bọ̀ kó tó di pé mo tẹnubọ inú ìròyìn yẹn, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí mo sọ yẹn nípa ọ̀rọ̀ pé bàbá Mohbad gbóbìnrin wálé ilé àwọn, pé ó béèrè fún placenta ọmọ, àwọn ò dẹ̀ gbé fún? Ibẹ̀ yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀.
Ojú tí mo fi wo bẹ́ẹ̀ náà ni pé
Lápá ọ̀dọ̀ tèmi lèmi ti sọ tèmi yẹn.
Ojú tèmi fi wo ni pé kò sọ̀rọ̀ ọ̀nù bẹ́ẹ̀, pé ibẹ̀ yẹn kọ́ là ń lọ.
Ibẹ̀ yẹn kọ́ là ń lọ.
Ibẹ̀ kéde ṣe bẹ̀ la ti ń bọ̀.
Wípé bàbá Mohbad kò like òun, kò fẹ́ràn òun. Ṣé bàbá Mohbad kò like, kò fẹ́ràn ẹ ló ṣekú pa Mohbad ni? Ọ̀rọ̀ ikú Mohbad là ń sọ, a sọ̀rọ̀ pé ibo ni placenta wà tàbí pé placenta.
Wọ́n ti bímọ tipẹ́, ìyẹn ti lọ.
Bẹ́ẹ̀ ni, so gbogbo yẹn ò mọ̀ọ́rọ̀ yẹn wá.
Tòró sọ̀rọ̀ tó pọ̀ gan.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó lóun àti bàbá Mohbad àwọn close dáadáa nígbà kan, pé but placenta yẹn òun ló dájà sílẹ̀. Ìgbà tí wọ́n wá bí léèrè pé ńgbà tí gbogbo ọ̀rọ̀ wá ń ṣẹlẹ̀ lásìkò tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ yẹn.
Tán bá ní pé ta ló sọ fún ta ló alókù ọ̀run.
Ẹ bẹ́ẹ̀ ni.
Òkú ọ̀run lè máa ń parọ́ mọ́.
Ìgbà tí wọ́n ti ẹ̀bí léèrè pé òkú ọ̀run fúnra ẹ̀, wọ́n nígbà tí gbogbo nǹkan fẹ́ máa go wrong ní táìmù yẹn, kí ló dé tí ò fi pe bàbá tó bí òkú ọ̀run? Ló fi wá tó ṣàlàyé náà pé due to pé ìjà ti wà lẹ̀ láàrin àwọn.
Nígbà tí ọmọ bàbá yẹn kú lọ.
Pé so ìdí tóun fi lè pe bàbá ni pé ìjà ti wà ńlẹ̀ láàrin òun àti bàbá due to ọ̀rọ̀ ó ṣe placenta, ó ṣe placenta.
Placenta tẹ́nibọ̀dì ò mọ̀ sí, tó ayé pèsè lọ́rọ̀ placenta ń jáde.
Ẹ jẹ́ ká report ẹ̀ fún bí ìròyìn ṣe gbé
Mo ti sọ fọlọ́tù bó ṣe lọ pé kò sí ìròyìn nínú placenta, kò ṣe placenta.
Jáde. Torí pé placenta ọmọ kọ́ là ń wá kiri.
Ọ̀rọ̀ tó fa ikú Mohbad la fẹ́ mọ̀ àti ta ló pa Mohbad.
Wọ́n ló tó wákàtí tó pọ̀ díẹ̀ tí ìyàwó Mohbad, Wùmí Alọ́ba, tó fi ṣàlàyé ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ eléyìí tó fa ikú ọkọ rẹ̀, Ìlérí Olúwa Alọ́ba, táwọn èèyàn mọ̀ sí Mohbad. Ìyẹn níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ ìwádìí ikú olóògbé náà nípínlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ní ọjọ́ Tuesday tó kọjá yìí. Wùmí sọ̀rọ̀, ó ní lóòótọ́ ni ọkọ òun tó jẹ́ Mohbad àti ọ̀rẹ́ ẹ̀, ìyẹn Prime Boy, ó ní lóòótọ́ ni pé wọ́n jà ní Ìkòròdú lóòótọ́. Ó ló sì fi ara pa, ara rẹ̀ kò balẹ̀ mọ́ lẹ́yìn tí nọ́ọ̀sì fún ní abẹ́rẹ́. Ikú ni mo gbọ́ lẹ́yìn yẹn. Wùmí ṣàlàyé ọ̀rọ̀ wípé ìjà kan wáyé láàrin ọkọ òun àti ọ̀rẹ́ rẹ̀ Prime Boy lẹ́yìn tó parí eré ní Ìkòròdú lálẹ́ ọjọ́ 10 oṣù kẹsàn-án, ìyẹn ó kù ọjọ́ 2 tó máa kú gbà ẹ̀, tí àwọn fẹ́ máa lọ sílé. Ó ní ṣùgbọ́n ìgbà táwọn fẹ́ máa lọ sílé yẹn ni àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ àwọn area boys, wọn jẹ́ kó rí ọ̀nà gbà kọjá. Ó ní àbúrò Mohbad tá à ń pè ní Àdúrà Lọ́ba, tí gbogbo èèyàn ń pariwo pé kó wá sọ̀rọ̀ ní ilé ẹjọ́, tó fẹ́ lọ pe àwọn tí yóò lé àwọn èrò tó wà lọ́nà kúrò, ó pẹ́ díẹ̀ kó tó dé. Èyí sì dohun tí Prime Boy tó bínú sí àbúrò Mohbad, tí ìyẹn náà sì dá lóhùn padà, tí ọ̀rọ̀ fi di pé àbúrò Mohbad ó rí Prime Boy, ó rí fín. Ọ̀rọ̀ náà ló ní Wùmí sọ pé ó di ìjà láàrin Mohbad àti Prime Boy, tí olóògbé fi ṣílẹ̀kùn mọ́tò rẹ̀ tó sì ní kí Prime Boy kó sọ̀kalẹ̀ kúrò nínú mọ́tò. Wùmí sọ pé òun kò mọ ohun tó padà ṣẹlẹ̀ mọ́ nítorí òun ti kúrò níbẹ̀ láti pe àwọn èèyàn pé kí wọ́n wá dá sí i. Nígbà tí òun dé lòun rí i pé Mohbad ó ti fi ọwọ́ ṣèṣe. Ó fi kún pé Mohbad kò lọ sí ọsibítù bóun ṣe gbà á nímọ̀ràn tó lọ́jọ́ kejì tó fi ọwọ́ ṣèṣe níbi ìjà náà. Òun bá fi nǹkan pa ọ̀rẹ́ rẹ̀ Spending tó ń gbé pẹ̀lú àwọn, òun ló sì bá pe nọ́ọ̀sì tó fún un lábẹ́rẹ́. Ó fún un lábẹ́rẹ́ tán lọ̀rọ̀ yíwọ́ nítorí nọ́ọ̀sì tó máa ń tọ́jú Mohbad gangan kò sí nítòsí. Ìyẹn dàbí ìròyìn ẹyọ kan tá a rí gbámú níbẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, torí mo fẹ́ ṣàlàyé ẹ̀kẹ́ rí àwọn igun tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tí wọ́n fi gbé ọ̀rọ̀ náà jáde, bó tiẹ̀ jẹ́ pé àwọn nǹkan kan, àwọn nǹkan tí wọ́n gbé jáde, òun ló yàtọ̀ síra wọn díẹ̀, òun ló yàtọ̀ síra wọn díẹ̀. Ìmí wàá tó jáde tí yẹn wá fọ́ ọ̀rọ̀ yẹn, ó fọ́ sí wẹ́wẹ́, ó tú ọ̀rọ̀ yẹn, ó tú sí wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Ìyẹn ṣàlàyé pé ìyàwó Mohbad sọ̀rọ̀ ní ilé ẹjọ́. Nígbà tó ń sọ̀rọ̀, ó ló ń tẹ̀lé Mohbad lọ sí show pẹ̀lú ọmọ àwọn tó jẹ́ ọmọ oṣù 5, Liam. Ó ní Prime Boy fúnra rẹ̀ ó wà pẹ̀lú àwọn. Ẹ̀rí pé ìròyìn tẹ̀kan náà report ọ̀rọ̀ Prime Boy.
Prime Boy.
Ìròyìn yẹn yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀ ló fi yàtọ̀. Ó ní Prime Boy náà wà pẹ̀lú àwọn nínú mọ́tò kankan náà táwọn jọ wà. Ó láwọn débẹ̀ ní nǹkan bíi aago 7 alẹ́. Ó ní Mohbad dẹ̀ perform ní aago 9. Ó ló ń jókòó nínú mọ́tò pẹ̀lú ọmọ àwọn tó jẹ́ Liam. Ó ní nígbà tí Mohbad parí, ó fẹ́ wọ inú mọ́tò rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn fans wọ́n ṣùrùbó, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo orúkọ rẹ̀, Mohbad, mo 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 mo.
Wọ́n ní ó mú ₦100,000, ó mú jáde, ó fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́ọ̀gì bọ́n ṣe máa ṣe ń tiwọn, àwọn fans bá sọ pé owó yẹn ò tó o, wípé àfikún tó fún àwọn lówó sí ni. Ibi tí ọ̀rọ̀ ti wá ń lọ yẹn, ibẹ̀ wá ni ó sọ fún ẹnìkan pé kó lọ bóun pé bouncer wá, kán bouncer yẹn kán lè wá bóun lé wọn kúrò. Wọ́n ní kó tó di pé àwọn bouncer dé, òun ti wọ inú mọ́tò pẹ̀lú Prime Boy. Òun náà, Wùmí náà dẹ̀ jókòó sí àárín wọn nígbà tí àwọn fans tí wọ́n sì ń pariwo pé àwọn sì máa gbowó sí o, wípé owó tàwọn kọ́ ló fà wọ́n. Mohbad wá rán àbúrò rẹ̀ wípé kó lọ gba owó kan wá, so á tún lè fún àwọn tí ó jẹ́ríà boys tí wọ́n dúró, á lè fún àwọn tó jẹ́ríà boys tí wọ́n dúró. Now, àbúrò Mohbad ó ti lọ síbi tí wọ́n ní kó lọ. Kó tó di pó dé, ó pẹ́ díẹ̀. Pípẹ́ tó wá pẹ́ yẹn, òun ni ó fa nǹkan tí wọ́n fi ní kí Prime Boy fúnra rẹ̀ kó pe àbúrò Mohbad wá. Bọ̀tẹ̀ ibi tí ó ti ń bá àbúrò Mohbad sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí náà, mo rò pé àbúrò Mohbad, wọ́n ní bí Prime Boy ṣe bá wí, àbúrò Mohbad náà wá bá wí ní ọ̀nà tó jẹ́ pé ó dùn Prime Boy gan ní. Prime Boy wá rò pé, àà, ṣérú ìwọ tó jábúrò àwọn tán ti jọ wà tipẹ́ níwọ náà fẹ́ máa rí òun fín báyìí? Now, Prime Boy wá kọjú sí Mohbad, ó wá sọ pé àbúrò rẹ ó ń rí mi fín níṣẹ́jú ẹ̀, ó dẹ̀ sọ nǹkan kan. Ǹjẹ́ mi lè gba àbúrò mi láàyè pé kó máa rí ìwọ fín? Eléyìí ni ó fa argument láàrin Prime Boy àti Mohbad. Wùmí ló ń sọ̀rọ̀ o, ọ̀rọ̀ tí Wùmí ń sọ nìyẹn o. Ó fa argument láàrin Mohbad àti Prime Boy. Along the line, Prime Boy ó wá sọ fún Mohbad pé kó shut up. Wọ́n ní shut up yẹn ló bí Mohbad nínú, tí Mohbad fi bọ́lẹ̀ nínú mọ́tò tó dẹ̀ ṣílẹ̀kùn fún Prime Boy.
Prime Boy.
Nígbà tí Prime Boy tó bọ́lẹ̀ nínú mọ́tò tán, Wùmí ní òun náà bọ́lẹ̀ láti sáré lọ pe àwọn èèyàn tí yóò là wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ wá bá wọn la ìjà yìí o. Ó ní báyìí táyì tóun máa fi dé, òun ti rí i pé èrò ti wà ń bẹ̀rẹ̀ rẹpẹtẹ láti dá sí i, láti jọ là wọ́n. Òun rí i pé Mohbad ti fọwọ́ ṣèṣe o. Wọ́n dẹ̀ sọ fún òun pé ó fi ọwọ́ gbá gíláàsì Prado ni.
Glass
Ẹ rí i pé ìkànnì yẹn ń bẹ̀. Ẹ wá máa gbọ́. Lẹ́yìn tí incident yẹn wá ṣẹlẹ̀ tán, àwọn délé. Nígbà táwọn délé tán, òun bínú sí Mohbad lórí bó ṣe hùwà ní ojú agbo tí àwọn lọ yẹn. Òun lọ sínú yàrá òun. Ó ní Mohbad wá bá òun nínú yàrá òun láti bẹ òun. Ó dẹ̀ ṣàlàyé ipe òun ò like bí Prime Boy bó ṣe bóun sọ̀rọ̀ yẹn, òun ló bí òun nínú, pé ọwọ́ yẹn ó ń dùn òun. Ó ló wá fi ọwọ́ tó fi ṣèṣe, ó fi hàn òun. Òun dẹ̀ rí pé ó ti fi ṣèṣe lóòótọ́. Lòun bá fi mú rọ́ọ̀bù, òun bá fi rọ́ọ̀bù pa. Lẹ́yìn tó ń bá fi rọ́ọ̀bù pa tán, àwọn tó ní ìjà míì tó tún fẹ́ dàbí àtàwọn tó jọ ń argue. Ó ní Mohbad wá bí òun lórí passport Liam, pé bo ni òun bá ọ̀rọ̀ passport Liam dé. Òun dẹ̀ ṣàlàyé fún pé ẹni yẹn ti ń ṣe lọ́wọ́ o, ipe kò tí ì parí ni. Ó ní Mohbad bẹ̀rẹ̀ sí ní bínú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní blame òun fún bí àwọn ṣe delay passport Liam. Ó ní nígbà tó di ọjọ́ tó tẹ̀lé, ọwọ́ yẹn ti wá di nǹkan tó ń wú, làwọn bá decide láti pe nọ́ọ̀sì. Ó ní lóòótọ́, nọ́ọ̀sì tó máa ń tọ́jú Mohbad kò sí lé láti lè wá tọ́jú ẹ̀. Ó nídìí nìyẹn tí Ayọ̀bámi, tí ó jẹ́ ọ̀rẹ́ Mohbad, tó ṣe pé nọ́ọ̀sì tọ̀dọ̀ títí ẹ̀, eléyìí tó jẹ́ Fèyí. Wọ́n ní nígbà tí Fèyí dé, wọ́n ló kọ́kọ́ wo bí ara ẹ̀ ṣe ń gbóná sí, ó check temperature ẹ̀, ó dẹ̀ wo apá náà. Lẹ́yìn ìgbà náà ni ó bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀. Ó ní òun ń lọ, òun ń bọ̀, nítorí pé òun dáná ní kitchen, òun ò jókòó tì wọ́n níbi tí wọ́n ti ń fún lábẹ́rẹ́ yẹn. Òun wọ kitchen, òun ń jáde, òun wọ kitchen, òun ń jáde. Ó ní òun wà ń bẹ̀ nígbà tí wọ́n fún ní first injection. Ó ní ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ fún ní abẹ́rẹ́ lẹ́ẹ̀kejì, òun ò sí ń bẹ̀. Ó ní gbọ́n fún lálákọ̀ọ́kọ́, Òun wà ń bẹ̀.
òun wà ń bẹ̀.
Ó ní but ẹlẹ́ẹ̀kejì yẹn, òun ò sí ń bẹ̀. Ó lóun wà ní kitchen. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú díẹ̀, ó ní Mohbad ló wá sọ fún nọ́ọ̀sì pé Kán yọ nǹkan tó wà lára àwọn, ìyẹn drip tí wọ́n fún, wípé òun ò like, òun ò mọ bára òun, òun ò mọ bó ṣe ń ṣe òun mọ́.
Ìyẹn drip, bẹ́ẹ̀ni.
Ó nígbà tí wọ́n yọ tán, ó sáré lọ sínú bedroom láti lọ da omi sórí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bì nígbà yẹn. Wọ́n ní mẹkáníìkì ó wà ní ìta tó ń tún mọ́tò rẹ̀ ṣe, ló ń bá sáré lọ sí ọ̀dọ̀ mẹkáníìkì pé kó ń bi léèrè tán bá lè lo mọ́tò yẹn láti gbé Mohbad lọ sí hospital. Mẹkáníìkì dẹ̀ sọ pé mọ́tò yẹn òun ò tí ì parí ẹ̀ o. Ló ń bá bẹ̀rẹ̀ sí ní pariwo, òun wá lọ sí ọ̀dọ̀ àwọn alábàágbé ilé kejì pé kán gba òun, pé kán gbé Mohbad lọ sí ilé ìwòsàn.
Ilé ìwòsàn.
Àwọn aládùúgbò yẹn ni wọ́n wá padà ran òun lọ́wọ́. Ó nígbà tán wá ń gbé Mohbad lọ sílé ìwòsàn yẹn, tráfíkì díẹ̀ àbí hold up ó ló wà lójú ọ̀nà, kò jẹ́ ká lè tètè kọjá. Làwọn bá bọ́lẹ̀ pípípípí, làwọn fi gbé ọ̀kadà. Ó wà lórí ọ̀kadà kan, òun gbé ọ̀kadà míì tẹ̀lé wọn. Ìgbà tán máa dé hospital, wọn jẹ́ kó òun wọlé, ìta lòun dúró sí. Ìgbà tóun dúró síta ní nǹkan bí ìṣẹ́jú 10 sí 15 náà bá pe òun pé Mohbad ti kú. Ó lóun ò gbàgbọ́, lòun wá pe ẹnìkan bí ẹ̀gbọ́n bóyá àbúrò ẹ̀ ni tó ń pè ní Dàrúsà. Dàrúsà, tètè máa sáré bọ̀ o, wọ́n ní Mohbad kú, ṣùgbọ́n òun ò gbà. Ìgbà tí Dàrúsà dé, làwọn fi jọ gbé lọ sílé ìwòsàn ẹlẹ́ẹ̀kejì tó fi sọ pé òkú ni àwọn gbé wá. Ọ̀rọ̀ tí Wùmí sọ òun nìyẹn. Àwa ò mọ̀ bóyá lóòótọ́ ni àbírọ́, ṣùgbọ́n nǹkan tó sọ fún àwọn amòfin nílé ẹjọ́ coroner lórí ikú Mohbad tí wọ́n bí léèrè òun nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Ha, olóòtú.
Ọ̀rọ̀ sunukun, ojú sunukun la fi wò.
La fi ń wò ó. Ẹ ṣe, olóòtú, pẹ̀lú gbogbo àtótónu àti ìròyìn tẹ́ ẹ̀ka fún alátẹ̀kàn. Lágbára Ọlọ́run, àní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín, àmín.
Ohun tí mi kọ́kọ́ béèrè ni pé, olóòtú, àbí ohun tí màá kọ́kọ́ sọ ni wípé, ṣé a máa sọ wípé ó yá Wùmí láti sọ̀rọ̀ ni àbò pẹ́ Wùmí láti sọ̀rọ̀ jáde?
Àwọn èèyàn ló pẹ́ ni, àwọn èèyàn ló pẹ́.
Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni Wùmí ló nífẹ̀ẹ́ arákùnrin tá à ń pè ní Mohbad, kì í ṣe irú ìsìn ló yẹ kí Wùmí wa máa narrate story fún wa àbí kó wa máa ka script fún wa, nítorí pé tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ tó gbé dání, ọmọ táwọn ọjọ́ bí ni, tó dẹ̀ nífẹ̀ẹ́ Mohbad tọkàntọkàn, olóòtú, àtìgbà tí Mohbad ti kú ló ti yẹ ká ti máa gbọ́ ariwo Wùmí. Mi ò mọ́rú media house yẹn, mi ò mọ́rú social media yẹn tó máa control pé kó mọ́ sọ̀rọ̀ mọ́, pé gbà tó bá fẹ́ sọ, pé gbà báyìí ni kó sọ̀rọ̀, àbí gbà tó bá délé ẹjọ́ kó tó sọ̀rọ̀. Mi ò bóyá ọ̀rọ̀ mi ń yé olóòtú.
Kódà mo ń gbádùn ẹ̀.
Ó dákẹ́ sí ara tó yẹ pé ẹni tó ń pè lọ́kọ, tó yẹ pé ó ní breadwinner nínú ilé yín, òun lọ́kọ, òun ládé orí ẹ̀, òun ló mú owó wálé pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, pẹ̀lú orin tó ń kọ, ó dẹ̀ wà nínú ilé tó fi di pé ẹ̀ ń fún ní injection nínú ilé. Ṣé bí Mohbad ṣe tó, olóòtú, ṣé àlòwò ni kò sí ni àbọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn ló kéré nígbà tí ó ní court lọ́wọ́, tó wà tẹ̀ jẹ́ pé ẹ fẹ́ fún ní tetanus injection ni o àbí anything injection, kí ló dé tí wọ́n lọ sí hospital? Ó ṣe jẹ́ pé onílé ni wọ́n ti ń treat ara wọn, tí ìbá ṣe pé ó ní kọ́ lọ́ọ́ fi kan nú. Mohbad kú láti jọ Wùmí ò sọ̀rọ̀ jáde, wá di pé kóòtù ló wọ́n ti ní kú ìmọ̀ àsọ̀rọ̀ jáde, ṣùgbọ́n ìmọ̀ ìpè wo tó pamọ́ lójú Ọlọ́run ọba òkè.
Ntọ́ pamọ́ kedere níwájú Ọlọ́run.
tó pamọ́ lójú àwọ̀ ẹ̀dá Kedere níwájú Ọlọ́run lótú. Nínú ọ̀rọ̀ Wùmí wípé Prime Boy àti Mohbad wọ́n jọ ní issue, wọ́n jọ jà, wọ́n jọ ṣe gbá, wọ́n jọ ṣàwo, àgbọ̀ yẹn, wọ́n kún bẹ́ẹ̀, wọ́n délé. Nínú ọ̀rọ̀ Wùmí tí ẹ kà nínú ìròyìn tẹ́ ẹ kà kalẹ̀, ó béèrè nípa pásítọ̀tì Liam, ó ní wọn ò tí ì ṣetán, ìyẹn tún mú jà wá táwọn ṣètò ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, olóòtú?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí Wùmí kọ kalẹ̀, kí ló fa ìjà tóun àti Mohbad jà? Ebi gbogbo kan là ń gbọ́ pé òun àti Mohbad jà lálẹ́ ẹjọ́ yẹn tó yọ ọ̀bẹ jáde. Ṣe bó yọ ọ̀bẹ sí Mohbad?
Òun dẹ̀ lóun ò yọ ọ̀bẹ.
Bọ̀ nínú ìròyìn tí
Bẹ́ẹ̀ni, kò sọ̀rọ̀ ọ̀bẹ nínú ìròyìn.
Kò sọ̀rọ̀ ọ̀bẹ nínú ìròyìn.
Kò sọ̀rọ̀ ọ̀bẹ ńbẹ̀.
Kò
Àwọn òun náà sọ pé àwọn ní argument kan.
Ó láwọn argument, kéde ìṣe argument wọn ní ìjà ni wọ́n ní. Ẹ má jàgbàgbé pé rẹ̀ ṣe máa lẹ́jọ́ ẹ̀ náà ní Prime Boy ó sẹ́mẹ́sẹ̀ pé òun bọ̀ wá gbé báàgì òun, Ó ní kí Prime Boy má wá. Kí ló dé tí Wùmí fi ní kí Prime Boy má wá sílé àwọn? Prime Boy later rán driver àti manager, wọ́n lọ sílé àwọn Mohbad. Ẹnu géètì ni wọ́n ti náwó báàgì sí wọn. Nígbà tí wọ́n fún Mohbad ní injection tó react lára olóòtú, ṣé mọ́tò kan ló wà ní compound wọn ni? Níbo ni mẹkáníìkì wà? Mẹkáníìkì tí a gbórúkọ ẹ̀ láti jọ yìí, ó ṣe wá jẹ́ pé ẹnu mi láti ń gbọ́ pé mẹkáníìkì wà nílé tó ń tún mọ́tò ṣe. Mo sọ́nà ọ̀rọ̀ mi lánàá wípé tá bá kọ́ Wùmí lọ́rọ̀ sọ ni o, tá bá narrate story fún pé báyìí ni kò sọ ni o, gbogbo tó pamọ́ sójú àwa ọmọ ẹ̀dá, ojú Ọlọ́run bá tó. Láìpẹ́ láì jìnnà dẹni àṣírí àwọn tó pa Mohbad ò ní pẹ́ tú.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Nítorí pé gbogbo tí Wùmí kà kalẹ̀ yìí, èmi rí bẹ́ẹ̀ pé wọ́n ń ka script ni pé káwọn yẹn fi act movie, nítorí pé nínú tá a bá wò ó ní kóòtù gan lánàá, nígbà tó ń bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ Wùmí, àti dúró àti gbó àti body language ẹ̀, olóòtú, ó sọ wípé nǹkan kò tiẹ̀ mọ́ lára pé bí Mohbad tiẹ̀ kú.
Pé body language
Body language ẹ̀
ẹ̀ nílé ẹjọ́.
Nílé ẹjọ́ lánàá. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ ni wípé àwọn ò ní sọ pé àwọn adájọ́ bọ́n ṣe ń mú ẹjọ́ yẹn lọ pé ó dàbí ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n àwọn anígbàgbọ́ àti òdodo pé ìdájọ́ òdodo máa jáde, nítorí pé kí ló bóyá tí Mohbad ní ajálọ̀ kọ́kọ́ tèmi àwọn kọ́ gbọ́ o, ipe rẹ̀ ní kóòtù lọ́wọ́. Nínú ọ̀rọ̀ Wùmí dẹ́ni, kóòtù tó ní Wùmí ní pé gbà tó fọwọ́ gba glass, kóòtù kékeré ni, olóòtú o.
Nígbà tí ó fọwọ́ gbá glass.
Tó ló fọwọ́ gbá glass, torí tí kóòtù yẹn bá tóbi, olóòtú, wọn ní fi rọ́ọ̀bù ra o. Tó a jẹ́ pé kóòtù ńlá ni tó ya tó ń bleed, a máa gbọ́ nínú ọ̀rọ̀ pé wọ́n treat ọwọ́ yẹn ní alẹ́ ọjọ́ yẹn, ṣùgbọ́n rọ́ọ̀bù ló ní wọ́n fi rá. Wọ́n dẹ̀ fi rọ́ọ̀bù rá, ó dẹ̀ di ọjọ́ kejì, ọwọ́ ti swell up. Ebi ọmọ ilẹ̀ Yorùbá ni gbogbo wa. Ọwọ́ tó swell up, ṣé bóyá kan ti mọ̀ pé bóyá gíláàsì ti fọ́ sínú ọwọ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́, àbí bóyá nǹkan ti ṣẹlẹ̀? Kí ló stop láti má lọ sí hospital?
Wọ́n ní Mohbad lòun ò lọ. Ó lóun sọ fún kó jẹ́ káwọn lọ sí hospital, dẹ̀ lóun ò lọ.
Ṣé Mohbad nìkan ló ń gbénu ilé? Ṣé gbogbo àwọn tó wà nílé yẹn wọn lè kápá Mohbad? Àbí bó ṣe kò mọ̀ bó ṣe ń control Mohbad tó bá jọ̀rọ̀ owó dé? Mohbad tó jọ ń ṣe iCloud, kò mọ̀ bó ṣe ń control Mohbad sí against bàbá ẹ̀. Ó wá jẹ́ pé ọ̀rọ̀ hospital ya, ọ̀rọ̀ ẹ̀mí ẹ̀ ya. Tábàtì wá sọ pé Mohbad lòun ò lọ sí hospital, nígbà tó wá rí pé abẹ́rẹ́ react lára ẹ̀ bọ̀, ó lè jáde lọ pé ẹnì ara ilé kejì káwá bẹ́ẹ̀ gbé lọ sí hospital. Bọ̀ǹgbà tí ó sọ pé kẹ́ ẹ lọ sí hospital tó lòun ò lọ, kò sẹ́ni tó lè pè lórí fóònù, ó lè pe bàbá Mohbad.
Ó sọ ti bàbá Mohbad pé ìjà tí ń bẹ láàrin àwọn ni ò jẹ́ kó Ẹ̀ẹ́n, ok.
Ìbẹ̀rẹ̀ náà mò ń bọ̀. Ó lè pe bàbá Mohbad.
Nítorí placenta tó béèrè yẹn gbà yẹn.
Ó lè pe ẹnìkankan ní tó tiẹ̀ mọ̀ tó súnmọ́ Mohbad. Kò sẹ́ni kankan bí àgbàlagbà kẹtẹ́ mọ̀ pé tá a bá pẹ́ ni, tá a bá pè sí, ó máa dáhùn. Ẹ wá dá nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ dá ṣe lórí Mohbad.
Ó dẹ̀ lóun dáná lọ́wọ́ ní kitchen, ó lóun dáná lọ́wọ́.
Irú náà ló lè máa dá ní kíchìn, olóòtú, ju ẹ̀mí ọkọ ẹ̀ lọ. Inú mi dùn pé òun náà ló sọ pé gbà táwọn délé, òun fi rọ́ọ̀bù bá ara lọ́wọ́. Ìyẹn ni pé cut yẹn ò tó nǹkan tí ó ń mẹ́mìyàn lọ, olóòtú. Èyí tí inú tèmi ó dùn sí ni pé ńgbà tí autopsy bá jáde, autopsy máa jẹ́ ká mọ irú abẹ́rẹ́ tí nurse tó fún Mohbad, torí nínú ọ̀rọ̀ Wùmí wípé abẹ́rẹ́ tó fún Mohbad ló react lára Mohbad, àwọn ò sí ń bẹ̀.
Bọ́n ṣe sọ ni.
Bá ṣe sọ ni, àwọn tẹ́lẹ̀ wà ń bẹ̀. Gbogbo tó pamọ́ sójú àwọ̀ ẹ̀dá, ojú Ọlọ́run ló tó.
Ìtọ́sọ náà ni. Ó yọ lọ́hùn, ó yọ lọ́hùn, ó yọ lọ́hùn.
Meanwhile, tó bá jẹ́ pé abẹ́rẹ́ nọ́ọ̀sì ṣáà wá láti wá fún ní abẹ́rẹ́ tó wà poisonous, ipò fẹ́ pa Mohbad,
Àbí kí n tiẹ̀ láti ló ń fẹ́.
Nínú ọ̀rọ̀ rẹ nọ́ọ̀sì tó sọ́gbà yẹn, ó sọ pé nọ́ọ̀sì gan ò mọ ẹni tó fẹ́ lọ fún lábẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó lóun mọ ẹni tó fẹ́ lọ fún. Bẹ́ẹ̀ ni.
Fèyí tó sọ̀rọ̀ gbà.
Ọ̀rẹ́ Fèyí tó sọ̀rọ̀, òun mẹ́ni tí Fèyí gan fẹ́ lọ fún lábẹ́rẹ́.
Fèyí gan ò mọ ẹni tó ń jẹ́ Mohbad.
Kò mẹ́ni tó ń jẹ́ Mohbad.
Bó ṣe sọ nìyẹn.
Ó dẹ̀ ló ń béèrè lọ́wọ́ ẹni tó pé ipe ta ló mọ̀ fún lábẹ́rẹ́, kán send fídíò wound àbí kán send. Wọ́n náà sọ fún pé ṣé ẹni ẹ ló fẹ́ mọ̀ ní àbí kò tí wàá ṣiṣẹ́ tiẹ̀.
Mo rò pọ́n náà sọ̀rọ̀ yìí látàrí pé star ni wọ́n fẹ́ wá treat.
Ṣé Nínú ọ̀rọ̀ Wùmí, ó fẹ́ pàlè gbogbo ọ̀rọ̀ lé Fèyí lórí ni, Fèyí tó jẹ́ nọ́ọ̀sì, nítorí wípé kí ló stop mi láti lọ pe ara alẹ́ kejì pé Mohbad o, ó yẹ káwọn gbé lọ sí hospital o, báyìí báyìí ṣẹlẹ̀ o, ẹ̀jẹ̀ wa gbà wá o, bọ̀ ó ṣe yẹn.
kò jẹ́ kó fẹ́ send. Ẹ gbà wá o. Ó wá padà sọ pé nígbà tí nǹkan fẹ́ go wrong náà, ó lóun pàpà wá bí mẹkáníìkì pé ṣé wọ́n lè fi mọ́tò ìgbé Mohbad lọ hospital. Wọ́n ló ní kò tí ì tó lò, ló ń fi wá sáré lọ sílé kejì.
Ṣé kò sí mọ́tò kankan nínú kọ́ńpánì nígbà yẹn ni?
Ó ní kò sí.
Tí ó bá Olóòtú, bẹ́ẹ̀ ni, tí ó bá sí mọ́tò, gbogbo àìsọmọdé.
Mọ́tò Mohbad. Ló ń fi ó ló wá lọ sí ọ̀dọ̀ àwọn tọ́jọ́ wà ní the same compound.
Àwọn tó lọ bá ní the same compound, kí ló stop ẹ̀ ńgbà tí wọ́n fẹ́ gbé Mohbad lọ sọ́sọ́ tí ẹ lóun ò lọ, kó lọ báwọn yẹn pé ẹjọ́ báyìí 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 ń ṣẹlẹ̀ o.
Ó mà ṣe o.
Mi ò fẹ́ wàhálà kí ẹni kí ọmọ mi kó kí ẹ Mohbad mọ̀ kó bá o, báyìí báyìí ṣẹlẹ̀ sí lọ́wọ́ àwọn lọ sóò lánàá o. Kí ló stop ẹ̀ láti gbé gbogbo ìgbésẹ̀ ilé yìí? Màá dẹ̀ padà síbi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé ṣérù sí ló yẹ kí Wùmí máa sọ̀rọ̀ pé báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀, torí jọ́tà láyé ti dáyé tó máa sọ pé nǹkan kan ṣẹlẹ̀ pé ọkùnrin ọkọ inú ilé kan kú o.
Bẹ́ẹ̀ni.
Àtọ́jọ́ kejì wọn ti máa wá findings látọ̀dọ̀ ìyàwó.
Bá a ṣe gbọ́ náà nìyẹn, kórìí ìyàwó náà ti máa ń bẹ̀rẹ̀.
Ó wá jẹ́ pé títí látìgbà tí Mohbad ti kú over month ago.
Getting to 2 months.
Ìsìláṣẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu Wùmí.
Getting to 2 months. Ọ̀rọ̀ yẹn ó dùn yẹn gan.
Ìsìláṣẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu Wùmí.
Ó dùn yẹn.
Àbá ọ̀rọ̀ tí wọ́n ti pè jókòó pé báyìí ni kò ṣe, báyìí kọ́ ni kò mọ̀ sọ, kí ló ṣẹlẹ̀, báyìí ni kò sọ, báyìí kọ́ ni kò mọ̀ sọ ni. Mo sọ pé tó pamọ́ sójú àwọ̀ ẹ̀dá ojú ọlọ́ọ̀bà òkè tó o.
Ọ̀rọ̀ yìí ó fẹ́ dàbí ọ̀rọ̀ tẹ́lẹ̀ kan sọ́njọ́ kan pé ṣé àrò pé sísìn fíìmù ló máa jẹ́ báyìí.
Ṣé kò tún a máa rí bẹ́ẹ̀ báyìí lótú?
Ó ní ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ Wọ́n nítorí sísìn fíìmù.
Ó ti ń rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti ń rí bẹ́ẹ̀.
Tí wọ́n bá parí ẹ̀, wọ́n á rò pé oníkálukú yìí.
Torí báwo lè ìyàwó nílé ṣe máa sọ wípé ìgbà tó fún lábẹ́rẹ́ aláwọ̀kọ́, mo wà bẹ́ẹ̀, mò ń dáná lọ́, mò ń wọ kíchìn, mò ń jáde. Ẹlẹ́gẹ̀ẹ́ ìtàn fún un, mo wà nú kíchìn gbà yẹn. Tala fẹ́ bí?
Ó ní létà lè Mohbad sọ pé ara ní òun pé.
Tala fẹ́ bí? Àbúrò tá a lè bí, àbúrò ti gbàbọ̀dè.
Ètò wa fọ́nì nítorí àbúrò yẹn tí mo fẹ́ ká tún.
Àbúrò tá a lè bí, àbúrò ti gbàbọ̀dè.
Ṣé ẹ̀gbọ́n wà very simple.
Nítorí pé àbúrò tí ó sọ̀rọ̀ látijọ́ tí Mohbad ti kú.
Àbúrò wà ń bẹ̀.
Kò sí nǹkan tí àbúrò fẹ́ sọ ní ìṣe olóòtú. Tèmi tèmi o, ayé bọ̀bọ̀ tí màá sọ pé òótọ́ ọ̀rọ̀ ló dẹ̀ ń sọ o. Bí Wùmí ṣe narrate season movie story yìí, bẹ́ẹ̀ náà ni àdúrà àbúrò Mohbad náà ṣe máa narrate season movie story.
Ah.
Èyí tí Wùmí sọ tó narrate, ó náà ni àdúrà máa sọ o, nítorí pé wọ́n jọ wà nílé pọ̀ ni.
Àwọn míì dẹ̀ wà ń bẹ̀ náà.
Wọn kò ní takò tí Wùmí sọ o. Ṣé má ti Wùmí àti Mohbad tiẹ̀ tilẹ̀ pọ̀ tàti mórí àbúrò ẹ̀ náà máa bẹ àwọn àtọkọ kan tí Wùmí sọ.
But wọ́n ní àbúrò Mohbad, ìgbà tí wọ́n ní kó wá sọ ọ̀rọ̀, wọ́n ní nǹkan tí wọ́n sọ pa tiẹ̀ ni pé ó ló ti rẹ̀ òun.
Inú mi dùn fún ọ̀rọ̀ tẹ mú jáde, olóòtú. Kí ló dé tí àbúrò Mohbad tí ò fi lè sọ̀rọ̀ ní kóòtù lánàá?
Because ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sìn ló jẹ́ kí n ló jẹ́ sọ̀rọ̀ yẹn jáde pé ẹ lọ́rọ̀ tó máa sọ ẹni kò ní yàtọ̀ sí ti Wùmí.
Wọ́n fẹ́ lọ prepare òun náà kalẹ̀ ní. Kó náà wá lọ sọ story tiẹ̀. Kò ní yàtọ̀ síra wọn.
So
Bọ̀ ká ní pé wọ́n jẹ́ kó sọ̀rọ̀ lánàá.
Mo gba ọ̀rọ̀ yẹn fẹ́ tà sí.
Ọ̀rọ̀ máa tà sí.
Torí mo gba message kan bí ìtẹ́nìyẹn náà sọ ni pé wọ́n fẹ́ kí àbúrò Mohbad, wọ́n fẹ́ kó wá wo ohun tí Wùmí máa sọ.
Tó máa sọ nílé ẹjọ́, kó wá rí pé wọ́n á lọ deliver ọ̀rọ̀ fún lé pé bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ ni.
Wọ́n ní tó bá sọ̀rọ̀ lánàá yẹn, dandan ọ̀rọ̀ yẹn ó máa tà sí.
Ọ̀rọ̀ máa tà sí. Wọ́n á ti jẹ́ kó wo position Wùmí mọ́ ṣe pé kó náà wá sọ tiẹ̀. Wọ́n á lọ prepare àdúrà náà pé ọjọ́ tí wọ́n tún ẹjọ́ dá o, ìwọ náà bí wàá ṣe sọ ni o, bí wàá ṣe ṣe ni, bí wàá ṣe ṣe ni. Ṣùgbọ́n tó wá gbàgbé pé alágbára ọ̀run ó ju alágbára ayé lọ. Gbogbo tọ́lẹ̀ ń kó àwọn ọmọ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ pé Wọ́n ń kọ́ wọn láti ṣe báyìí, láti ṣe báyìí ni. Gbogbo àwọn tó ń kọ́ wọn, àwọn náà padà sunkún ẹ̀ o. Kọ́nà tí pé gbogbo tó ń kọ́ wọn, future wọn ò lè dá o, nítorí pé ọmọ ológo kan náà pa.
Ah, àdúrà yẹn ni.
Ìwọ àbúrò tó dẹ̀ lè, ìwọ àdúrà tó dẹ̀ lè jáde kó o sọ pé báyìí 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 ló ṣẹlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ látìgbà tí Mohbad ti kú títí di àkókò yìí. Ibà arábùrò Naira Marley, obìnrin tó jáde lórí social media torí kan fi ẹ̀gbọ́n sílẹ̀ o.
Ó ní courage yẹn.
Àbúrò Naira Marley jáde, obìnrin o, tó parọ́ pé ká fi ẹ̀gbọ́n sílẹ̀ o, ẹ̀gbọ́n mọ́ pa kò mọ́ pé ká fi ẹ̀gbọ́n sílẹ̀ o, ẹ̀gbọ́n kan ló pa Mohbad. Ó ní courage ó jáde.
Kò dẹ̀ wo ohun tó fẹ́ ṣe.
Toró mọ̀ pé abẹ́ umbrella tó ń ti ń jẹun nìyẹn, umbrella tó ń bo òórùn òun nìyẹn. Àdúrà tí wàá gbàgbé pé àbúrò Mohbad pé umbrella tó ń bo òórùn tóun, wọ́n ti ṣí kúrò lórí o. Kò mọ̀ pé èyí tó fi ń borí òun nísìn fúngbà díẹ̀ ni, tó máa ka kúrò, ìyà tí ó jẹ yóò ju àti Jésù jẹ lórí igi àgbélébùú lọ. Torí wà tí Mohbad, ẹ̀jẹ̀ kan náà nìyí. Ó wá di pé wọ́n dẹ̀ sì máa pé téèyàn bá ti sọ pé ara òun ò yá nílé ẹjọ́,
Ilé ẹjọ́ láti pt ẹ̀.
Wọ́n á fún láàyè pé kó lọ treat rẹ̀.
Wọ́n ní kó padà wá 15th of November náà sún ẹjọ́.
Torí tí tó bá sọ̀rọ̀ ní ẹjọ́ lánàá, ọ̀rọ̀ máa tà sí ara wọn, nítorí pé kò prepare rẹ̀ ilé ẹjọ́ àbí kò wá ilé ẹjọ́ láti wá sọ̀rọ̀ rí. Wùmí ni wọ́n prepare wá ilé ẹjọ́ lánàá. Wọ́n kẹ́ni ká búrò Mohbad kó ní wọ́n á ní experience bá ṣe rí ilé ẹjọ́, torí gbà tó ní bá máa sọ̀rọ̀. Olóòtú, gbogbo ìròyìn tá a gbọ́, gbogbo ètò ẹ̀ka kalẹ̀, gbogbo tí Wùmí sọ kalẹ̀ yìí, movie ni.
So movie ló jọ.
Movie ni, kì í ṣe pé movie ló jọ, movie ni. Ìta máa fi act movie ní sí ni. Tábà ti pé director, tábà ti pé Kúnlé Afọláyan, wọ́n bá direct ẹ̀ ní sí, movie ni. Tábà lè ti pa àwọn òṣèré tí wọ́n á ṣeré, wọ́n máa act ẹ̀ ju báwa gan ṣe fẹ́ lọ. Mohbad kú láti jọ ẹ̀, á gbọ́ blogger kan kó tiẹ̀ sọ pé Wùmí sunkún, Wùmí sọ báyìí ipe wọ́n ti pa òun lọ́kọ. Àgbọ́ yẹn, àgbọ́ táàbùrò Mohbad náà, tìyá Mohbad náà tá a gbọ́ fúngbà díẹ̀, àgbọ́ nǹkan kan mọ́.
Ṣe àpò ikú yẹn ló jẹ́ kí ìyá Mohbad tiẹ̀ jáde? Ẹnì kan kò tiẹ̀ mú un tẹ́lẹ̀.
Ah, olóòtú, bí ọ̀rọ̀ tèmi máa ń sọ láti bẹ̀rẹ̀ nípa Wùmí, màá dẹ̀ máa sọ, màá sọ lónìí, màá dẹ̀ tún máa sọ títí di ìdájọ́ òdodo àfi jáde.
Tá a fi jáde.
Wùmí ní ẹjọ́ púpọ̀ láti jẹ́. Wùmí lẹ́jọ́ púpọ̀ láti jẹ́ o, pàápàá jùlọ lórí aṣọ funfun.
Aṣọ funfun.
Aṣọ funfun yẹn, ó lẹ́jọ́ láti jẹ́ lórí aṣọ yẹn. Báṣọ ṣe jẹ́, báṣọ ṣe wá, báṣọ ṣe rìn tó fi dé irun pósí, kí ni ìrìn àjò aṣọ yẹn? Wùmí ní ẹjọ́ púpọ̀ láti jẹ́, pàápàá jùlọ lórí ikú Mohbad, torí òun ló súnmọ́ Mohbad jù tó fi di pé wàhálà ṣẹ̀, tó fi di pé abẹ́rẹ́ react lára ẹ̀. Òun ló súnmọ́ Mohbad. Àwọn mélòó ni wọ́n jọ wà nù ilé ńjọ́ yẹn? Àwọn mélòó ni wọ́n jọ wà nù ilé tí incident yẹn fi ṣẹlẹ̀? Ṣóun àti Mohbad àti Liam àtàbúrò Mohbad nìkan náà jọ wà nù ilé ni?
Ṣé bẹ́ẹ̀ yẹn kan ló pe nọ́ọ̀sì?
Àwọn mélòó náà jọ wà nù ilé ńjọ́ yẹn, olóòtú?
Wẹ́n ẹ̀, a máa ń sọ̀rọ̀ kan lórí ètò ayé gbẹ̀gbẹ̀ tẹ́ bá gbàgbé. A sọ fún yín pa máa rí justice. A dẹ̀ ti sọ fún pé justice tá à ń wá, ọ̀nà méjì láti ń wà ayé ìtẹ́bárántí.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí tí justice ìjọba ò bá mú, tọ̀dọ̀ Ọlọ́run ò lè fail o.
Torí pé àwọn èèyàn ń gbàdúrà kíkankíkan.
Justice tá à ń retí, a sọ fún yín pa máa rí justice. Ìyá Mohbad kan gbọ́dọ̀ ronú dáadáa, torí pé tí àwọn tó jẹ́ suspect tí wọ́n bá win ní case yìí, tí ìjìyà tí ìyá Mohbad bá dé, ẹnìkan kan ò ní lè gbèjà ẹ̀. In fact, tí nǹkan bá ṣẹlẹ̀ sí, kò ní mọ̀ pé nìkan tí ń fídíò òun, wọ́n á kàn post ẹ̀ ní pé ẹ wo ìyá Mohbad ọjọ́ sí láfi ní pé kàn ṣe the right thing. A ní bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú Wùmí ò dáa, ṣùgbọ́n ọmọ tó gbé lọ́wọ́ ṣe ti confirm ẹ̀ṣẹ̀ yìí lẹ́ni. Bàbá Mohbad àtẹ̀yìn, wọ́n ní Mohbad ti parí ìjà fún yín kó tó dípò kú. Nsìn ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń fight for justice.
Bẹ́ẹ̀ni.
Ìtí bàbá Mohbad ń béèrè fún ọ̀tọ̀, igun tẹ̀yìn wà ọ̀tọ̀.
Ọ̀tọ̀ ni.
Ẹ jẹ́ á ronú dáadáa o. Ìdájọ́ tó jẹ́ tìjọba tó bá fail, tọ̀dọ̀ Ọlọ́run ò lè fail o. Àwa ò ní rí jù báyìí lọ for now.
Ká tó máa lọ, lóòtú, mo ti sọnú ètò rí nípa Wùmí àti ìyá Wùmí. Mo sọ pé ṣé kìí ṣe pé ìyá Wùmí ń fi Ọlọ́pàá, iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe, ó fi ń protect Wùmí. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé àbúrò ìyá Wùmí, ṣé àbúrò ìyá Wùmí ni?
Tí wọ́n sọ pé ló ń ta ọtí.
tó wọ́n ló ń ta ọtí pé Ọkọ ẹ̀ náà ọlọ́pàá ni.
Ọlọ́pàá ni.
Ṣé ìyẹn pé àwọn ni wọ́n ń protect Wùmí?
Bó ṣe sọ nìyẹn o.
Ẹ tọ́lọ́run bá protect ẹ̀dá, ẹ̀dá láì kò lè protect ẹ o.
Bó ṣe sọ nìyẹn.
Nítorí pé gbogbo ohun tí Wùmí sọ ní ẹjọ́ lánàá, ó dà pé wọ́n fún ní note ni pé kó rehearse ẹ̀, kó kà fún exam ni, ní gbogbo tí gbogbo tó kà kalẹ̀ tó ṣẹlẹ̀ ní ẹjọ́ lánàá. Nítorí pé tí Wùmí bá nítara ọkọ lára, wọ́n máa mọ̀ lára ẹ̀. Tó bá nítara ikú ọkọ ẹ̀ lára, wọ́n máa mọ̀ lára ẹ̀. Àbúrò Mohbad náà, tó bá nítara ẹ̀gbẹ́ ẹ̀ lára, wọ́n máa mọ̀ lára ẹ̀. Tíyà Mohbad náà bá nítara ikú ọmọ lára, wọ́n máa mọ̀ lára ẹ̀.
Ó máa ṣe o.
Ṣùgbọ́n gbogbo wọn, wọ́n ń ṣe bọ́n ṣe ní kàn ṣe, ṣùgbọ́n gbà tí ọba òkè bá gbé tiẹ̀ dé láìpẹ́ láì jìnnà, Ìyẹn ló máa le jù, nítorí pé ọmọ tẹ́ ẹ pa yìí kò ṣẹ̀yìn, ọmọ tó kú yóò ṣẹ̀yìn.
Ó máa ń le díẹ̀ o.
Iṣẹ́ tó lọ ràn wá ló wá ṣe tẹ́fi dẹ́mẹ̀ légbodò. Torí mi ní 100% assurance, ìgbẹ́jọ́ tó sún síwájú olóòtú ìjọ tábìlì Mohbad bá máa sọ̀rọ̀, òun náà máa narrate story bí Wùmí ṣe narrate story ni. Ibi tí story tí a ti bẹ̀rẹ̀ náà ni ibi tí Wùmí ti bẹ̀rẹ̀, pé ìgbà tó parí show táwọn ń lọlé, bó ṣe bẹ̀rẹ̀ náà ṣe narrate, òun wọ́n ṣe narrate story.
Ẹ ti rán àtẹ.
Ó tọ́ ni, olóòtú.
Pé ibi tí part one tán sí ni two ti máa bẹ̀rẹ̀.
Ibẹ̀ ni two ti máa bẹ̀rẹ̀.
Wẹ́ ká gbàgbọ́ pé tídájọ́ tìjọba bá fail, tọ̀dọ̀ Ọlọ́run ò lè fail. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwa sì gbọ́ lọ́gbọ́. Ká máa lọlé for now, ẹ jẹ́ máa lọlé, ká máa lọlé.
Topic ọ̀rẹ́ lè ta parí. Wùmí lẹ́jọ́ púpọ̀ láti jẹ́, olóòtú.
Ẹjọ́ sì ń lọ náà ni.
Ẹjọ́ ń lọ, ṣùgbọ́n ó ní ẹjọ́ púpọ̀ láti jẹ́.
Ẹjọ́ sì ń lọ.
Ó ní ẹjọ́ púpọ̀ láti jẹ́, nítorí pé ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, ó wà nínú ilé òun ló true. Wùmí la ṣe lè mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad.
Wùmí ló dẹ̀ ti sọ tẹnu ẹ̀ yìí, ó dẹ̀ ní tóun mọ̀ náà lòun ti sọ yẹn.
Bí Wùmí ò bá lè sọ òótọ́, àmọ́ àwọn mọ̀, èmi nígbàgbọ́ òdodo wípé Ọlọ́run ó kò sí àdúrà nínú, yóò gbẹnu ẹ̀ sọ òótọ́ jáde, á gbẹnu ẹ̀ sọ ohun tó pamọ́ sójú, ohun tó ṣókùnkùn sí wa jáde, torí kò sí tọ́lọ́run ò lè ṣe, olóòtú. Kò sí tọ́lọ́run ò lè ṣe, pàápàá jù lórí àwọn ẹ̀dá tá a wà lórílẹ̀ èpẹ̀.
Lórílẹ̀ èpè.
Ọlọ́run á gbẹnu àdúrà sọ̀rọ̀. Àìmọye movie tá a máa ń wo, olóòtú, tí wọ́n á délé ẹjọ́, tó wá ti plan pé báyìí ni kò sọ, báyìí kò sọ, tẹ́yà dẹ̀ délé ẹjọ́, tó yẹ pé èyí tí wọ́n rán báyìí ló máa tú ẹjọ́ kalẹ̀. Àwa nígbàgbọ́ àti òdodo pé àyàfi tí òkú Mohbad bá ń sùn lókù, tó wá jẹ́ pé òkú ọmọ yìí ò sùn, tó ń jà kiri o, Ọlọ́run á gba ẹnu àdúrà sọ̀rọ̀. Spirit Mohbad gan yóò wọnú àdúrà láti gba ẹnu ẹ̀ sọ̀rọ̀, láti jẹ́ kí àwọn ọmọ aráyé mú òótọ́.
Ok, ẹ jẹ́ máa lọlé.
Ẹ ṣeun, olóòtú. Káàdì máa kí gbogbo àwọn olólùfẹ́ àtàǹgbà pátápátá pé ẹ ṣe. Ojú òní ti gbogbo aláṣẹ Èdùmàrè. Kó tó dìgbà tájọ máa pàdé, ire àti ayọ̀ yóò mọ̀ jẹ́ ti gbogbo wa. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbájú tí gbé mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Tó, ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. A tún pàdé ní abala ètò wa, ilé ètò ṣẹ́kù. Ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV,